Káàárọ̀, ẹ káàsán, ẹ kú ìyálẹ̀ta, ọ̀dẹ̀ ọ̀dà bí arúgbó eléyìí mo kí yín, ọmọdé eléyìí mo kí yín, ọkùnrin eléyìí mo kí yín, obìnrin eléyìí mo kí yín. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, ọmọ ọ̀dọ̀ àgbà. Yọ yẹ wá o, kò ní yẹ ẹ lẹ́ o, lágbára Elédùà. Mo wá síbí yìí ní àti wá dá a lẹ́kọ̀ọ́ kékeré kan, ìdènà àṣàsí. Kí ni mo pè é? Ìdènà àṣàsí. Síwájú kí n tó máa bá ọ̀rọ̀ mi bọ̀, àwọn èèyàn pè mí láti ìlú òyìnbó káàkiri pé bàbá, kí ló dé ẹ̀ máa bá wa sọ̀túnmọ̀ àlámọ́ ni àti nípa ìràwọ̀ tẹ́ ẹ̀ máa sọ. Mo ní bẹ́ẹ̀ ni. Mo ní ẹ̀kọ́ méjì ò ṣeé jẹ lẹ́ẹ̀kan náà, ọ̀kọ̀ọ̀kan la máa jẹ. Mo ní ẹ ṣe sùúrù fún mi, àá bá yín sọ láìpẹ́. Débi pé tá a bá fẹ́ fi ewé àtegbò bíi mélòó kan lẹ̀, á máa sọ̀túnmọ̀ àlá fún wa. Lórí kíní jẹ́ ìràwọ̀, a sì máa mẹ́nu bà òun náà. A máa mẹ́nu bà á. Ṣé mọ ohun tí àwọn baba wa ń pè ní kùkùté? Wọn á ní kùkùté ò gbọ́dọ̀ mìíra, ẹni ó mi kùkùté ara ẹ̀ ló mì o. Kùkùté lẹ̀ ń wò yìí, ṣé ti ráwòrán kùkùté? Kùkùté nì. Ẹ gbìyànjú kẹ́ pala igi yòówù tó bá ti jẹ́ kùkùté, kùkùté ẹ gé, ẹ ra ẹ gé lára igi yẹn, ẹ ti gé lára rẹ̀, ẹ wàá lọ wá egbò túdè yọ pọ̀, kò níye, ẹ kó lé lórí. Odidi orí ọ̀ká ńlá kan ẹ fi lé lórí. Ẹ gbọ́n mo wí o, odidi orí ọ̀ká ẹ fi lé lórí. Ẹ wàá lọ agbo ọ̀gẹ̀dẹ̀. Ṣé mọ̀ pé bọ́gẹ̀dẹ̀ bá dúró, aṣọ rẹ̀ máa ya wọn lára ni. Àwọn ewé rẹ̀ tó ti gbẹ tó ya mọ́ lára wọn, àwọn tó ya mọ́ lára wọn, ẹ ya ẹ ya ẹ ya ẹ kò sí, ẹ bó didi atare kan kún. Kí lẹ wí? Àní ẹ bó didi atare kan kún sí ọ. Ẹ wàá jò, ẹ jò. Àìlòṣẹ́ ìlòrò orí ìjókòó láti lò. Tí wọ́n bá ṣàṣì ọ, ara máa fu ọ, ara máa mì ọ́, wọ́n gan máa fura pé nǹkan kan ṣẹlẹ̀. Yá padà lọ bẹ́ni tó ṣe o. Tó bá jẹ́ àránsí lọ́rán sí ọ, yóò forí ẹ̀ gbé o, lọ́ọ̀dán o. Sí òjú mu ta kà lọ ọtán, ẹ bí mi èmi mo fún yín, ẹ béèrè sí àlẹ́ mi lèmi fún yín, ẹ lọ sí. Bí ọ̀gẹ̀dẹ̀ bá dúró sí mẹ́lásọ rẹ̀ ya mọ́ lára ẹni ọba ní bákan tòun, ọmọ inú ọ̀ká ní sekú pọ́ká ọ̀gbọ́n ni lọ́sẹ̀. Eléyìí ẹsẹ̀ má darí kan o, ìdènà àṣàṣì ni. Ọjà pásítọ̀ oníjọ ni, ọ̀gá iléeṣẹ́ kan ni ọ́ ni, tíṣà ni ọ́ ni, ọ̀ ń tajà lọ́jà ni. Ẹ máa pa àwọn tó ń tajà lọ́wọ́ máa porí ara wọn. Lọ́sẹ̀ máa ta sára, àbójú olóṣèlú máa ta sára, máa ta sára. Kódà bí wọ́n bá ń rojọ́ rẹ̀ tó wọn bá mẹ́nu kó, wọ́n máa fọwọ́ ara wọn síra wọn ni. Lọ́ọ́ dán wò, mo fún ọ pé o. Orúkọ mi ni Lukman ọmọ Àyàndáre, bàbá ọgbọ́n, Ọmọ ọ̀dọ̀ àgbà. Àwa ń kíláàsì lónìí. Tí n bá fún yín lẹ́yìn tán tó fún yín níṣẹ́ kan sí. Ọ̀yà mú nọ́mbà mi ẹ̀ mọ́ ọ́dọ̀ +2348032983298. Ọ̀ gbọ́ dáadáa, +2348032983298. Gbà kan sí +2348133155111, +2348133155111. Tó bá pe méjèèjì dàrẹ́tì tí ó bá lọ, n ò sí lórílẹ̀‐èdè Nàìjíríà ni. Pè mí lórí WhatsApp, ń dọ̀ lóhùn. Yẹ fún nọ́mbà abẹ̀nẹ̀ kan sí +22954651928, +22954651928. Yọ baramu, kò ní gbòdì. Ẹ̀yin ará Abidjan, ẹ kú ojú lọ́nà. Lágbára Ọlọ́run, títí ìjọ Jímọ̀ yìí ti wà lórílẹ̀‐èdè Bẹ̀nẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bẹ̀mí ṣẹlẹ̀ ẹgbà sẹ́yìn o. Tọba bẹ̀ wá ń ṣẹ́, tọba ní àbọ̀ fún DHL gbé wọ lọ́sànwó ẹ̀. Gbogbo àwọn ètò wa tó ti lọ, ọ́díò fídíò mi ní àwọn fídíò ọjọ́ pípẹ́ tẹ́ bá gbọ́ ni pé ẹ bẹ̀ wá, ẹ fẹ́ máa béèrè béèrè lórí ẹ̀. Mo ní private group lọ́tọ̀, owó ni wọ́n ń sanwó bẹ̀, ó sì máa sanwó lóṣù. Mo sì ní public group, ọ̀ láǹfààní àti béèrè béèrè kankan, ọ̀ gbádùn mi. Ìtọ́jú ara ńlànà ewé àtegbò ni tó mú ìfọ̀kànbalẹ̀ wá, kàn sí wa. Má jẹ́rú ọba o. Èmi yẹn sàrà orí social media, ṣùgbọ́n ayé ti gbà bẹ́ẹ̀. Bàbá ẹ bọ́ọ̀ta, àwa náà bọ́ọ̀ta ni. Yóò dára fún wa o, kò ní dá alẹ́ mọ́ wa lọ́wọ́. Ire o.
Kàbìtì.
Ire o.
Kàbìtì.
Ire kàbìtì. Ọmọ yín ní dáhùn o.